Mọ̀ ṣiṣẹ́ láàfin púpọ̀ gan-an ni. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Lodò sàn ọ̀la bàbá ọmọ ní ọmọ yẹn.
Ẹ Àmọ́ ṣá o, Mo wo nǹkan kan o, àbí wọ́n ò rí ni?
Àbíyèsí o. Kábíyèsí, ẹ làwọn mi ní bàtà ké lójú fẹ.
Gbogbo ààfin lọ́dún wò tó dáa báyìí.
Àdúpẹ́.
Ṣùgbọ́n ṣé ọ̀rí mọ́tò tí ó ti dàkú orí lóde ni? Ó yẹ ká gbé kú òun bẹ́ẹ̀ káàfin bá a lè ṣe tún wò dáadáa.
Ǹjẹ́ ẹ jẹ́ á mọ̀ pé wọn ò kíyèsí o? Èmi lérò pé yóò sì tún wúlò fún nǹkan kan. Bẹ́ẹ̀ sì á ṣe aṣọ o, iṣẹ́ di ṣíṣe lórí ẹ̀ náà nù. Bí n bá ti kú òní ààyè ní ìsìn, wọ́n sọ fáwọn sagolosago kí wọ́n wá palẹ̀ rẹ̀ mọ́.
Kán wá palẹ̀ rẹ̀ mọ́.
Wọ́n wá fìyàn ṣe jẹ́.
Kán wá palẹ̀ rẹ̀ mọ́.
Wọ́n wá fìyàn ṣe jẹ́.
Ẹ̀yin kí.
Kábíyèsí o.
Ǹlẹ́ o.
Èmi ló ṣẹlẹ̀.
Kò sí nǹkan kan, kábíyèsí. Ọ̀rọ̀ ọkọ̀ tẹ̀ ń ṣàlàyé ẹ̀ ni ẹ lẹ fẹ́ gbé fún àwọn sagolosago.
Ẹ̀ẹ̀kan mọ̀ gbé lọ ni, kò wúlò fún nǹkan kan.
Kábíyèsí, ọkọ̀ ń dà, ọkọ̀ gidi ni. Ara rẹ̀ nìkan lọ́kàn, ọ̀dà ara rẹ̀ ló bàjẹ́. Sẹ́ni kábíyèsí, bẹ́ẹ̀ bá gbé ọkọ̀ fún mi, tẹ́ ẹ fún mi séńjì díẹ̀ sí i, ọkọ̀ ni o. Irin tí ń bẹ lára rẹ̀ ó dájú gbogbo àwọn tọ̀tọ̀tọ̀tọ̀ tí ẹ̀ ń ṣe ní ìsìn lọ.
Ẹ wo, dákun, sọ fẹ́ mọ́tò ni?
Ẹ bẹ́ẹ̀ ni, kábíyèsí.
N ó ra mọ́tò tuntun fún ọ. Ṣé bá ààfin mi lọ wà?
Ẹ kábíyèsí, ń wọ ẹ mọ̀jà fẹlẹ́ yìí náà sọ fọ́dà. Mo ti sẹ́rí gbogbo ìgbà tí n bá ti kọjá wájú àfin tí n bá yẹ̀wò báyìí, mo máa ń rí i pé ọkọ̀ rèé. Kábíyèsí, ẹ gbé mi.
Ẹ o náà ló kúkú béèrè àbí.
Ọ̀dà, lọ lè gbé.
Kábíyèsí.
Wo, ìyún nìkan kọ́ o.
Dérí bí gbé ọkọ̀ ta tó ti jẹ tán.
Ọkọ̀ gidi ni.
Yìí tún wá kówó fún ọ tó ètùsè sọgbọ́. Ọ lè mọ́ lọ, ọ lè mọ́ lọ, lọ gbé, lọ lè gbé.
Mọ̀jẹ̀ ń bá ń wájú ìta máa ń gbà náà.
Ní ìsìn ni mò ń lọ gbé. Ẹ bá dúpẹ́ lọ kábíyèsí. Mo dúpẹ́ kábíyèsí, ẹ ṣé o.
Kábíyèsí àbí.
Lórí mọ́tò àkúwórí.
Kábíyèsí.
Olóyè, àbó rí nǹkan.
Ọ̀rọ̀ ọmọ ìyá lẹ́nu o. Ọ̀rọ̀ ọmọ Ọ yà lẹ́nu.
Ọ̀dà. N ta ṣe kù sórí gbogbo àrẹ̀mọ.
Àrẹ̀mọ.
Ẹ kú àpérò.
Ọbọ àrẹ, ọbọ àrẹ.
Ẹ ṣeun, bàbá olóyè. Kábíyèsí, ẹ̀yin ni mo fẹ́ rí.
Ẹ mọ̀ rí mi báyìí.
A jẹ́ pé ẹ̀jẹ̀ mi ò yẹra.
Jọ mọ̀ rí mi báyìí, mọ̀ rí mi báyìí.
Kò tiẹ̀ tó bá òun bàbá.
Mọ̀ rí mi báyìí.
Kábíyèsí. Kábíyèsí o. Bí mo ti ṣe ń lọ láàrin ìlú tí mò ń dá ọlá gẹ́gẹ́ bí ọmọ ọba.
Ọ̀kárì, ọ̀kárì.
Ẹ ṣe ọ̀tún. Ẹ ní mo bá ṣe kòǹgẹ́ nǹkan kan tó yà mí lẹ́nu. Kàbíyèsí, ni mo rí kinní ọ̀nbọ̀ gìnì ilẹ̀ ẹlẹ́ tí mo dúró sí, ọyẹ́ ẹnu rẹ̀ sì ń fẹ́ lù mí, òtútù sì fẹ́ lè máa mú mi.
Irú èwo àtúnlélẹ́yìn?
Kàbíyèsí, ọkọ̀ ọlọ́yẹ tuntun bọ̀gìnì kan lójú mi gan ní láàrin ìlú ni mo fi àwò pé kinní yóò gbọ́dọ̀ bọ́ta, torí yóò ṣàǹfààní fún mi, yóò sì jẹ́ ọlá fún ìlú eyín ẹ̀yìn kábíyèsí àti olóyè. Ni mo fi wá wò pé kábíyèsí, bẹ́ẹ̀ bá ní bákan o, ọkọ̀ ń wù mí, mo fẹ́ kẹ́ ẹ rà fún mi.
Ọ̀fẹ́ rọkọ̀ tuntun.
Mo fẹ́ rọkọ̀ tuntun.
Àrẹ̀mọ, àrẹ̀mọ, ṣebí lóṣù tó kọjá lọ ra ọkọ̀ tuntun, àbí ṣebí wọ́n lọ bá a rà á?
Èmi náà fẹ́ wí bẹ́ẹ̀, ọkọ̀ mílíọ̀nù 8 tó rà lóṣù tó kọjá ńkọ́? Sẹ́yìn òun bó o tún ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ la bí ni bàbá olóyè. Ìgbà tí mi lọ nà kásọ́kọ̀ lóṣù tó kọjá, ìmọ̀ kọ́kọ̀ tí ìgbà ti lọ lórí rẹ̀ ni kò tí ẹ̀ bú yìí kún mi mọ́ pìnpìn. Mo sì já lọ ṣèwádìí ọkọ̀ tọ̀hún kọ̀ wọ́n.
Ẹ èló ni wọ́n wá pe ọkọ̀ tuntun ọ̀hún?
Ẹ ṣeun kàbíyèsí. Ìgbà mo tiẹ̀ kọ́kọ́ ṣe bí yọ̀ wọ́n, mo wá ṣèwádìí ṣèwádìí, mo tún lórí ẹ̀rọ ayélujára. Ọ̀tún owó ọ̀hún ọ̀wọ́n, mílíọ̀nù 15 péré náà pọkàn.
Àrẹ̀mọ, ọkọ̀ mílíọ̀nù 15 ọ̀wọ́n.
Péré kọ̀ wọ́n.
Ó ní ọ̀wọ́n.
Kábíyèsí.
Ọ̀dà ẹ kò sí ìyọnu, àrẹ̀mọ, ìwọ ni tèmi, èmi ni tiẹ̀, yín ra ọkọ̀ ọ̀hún fún ọ.
Kábíyèsí o, mélòó mélòó rú ẹ̀ lẹ ti rà fún mi. Ẹ tiẹ̀ wá mọ nǹkan tó jẹ́ kọ́kọ́ wọn wú mi lórí àti rà.
Èmi ni.
Ọmọ oníṣòwò lásán lásán ó ní wọ́n ló ń lo ọkọ̀ tí mo gán ní o. Ọmọ oníṣòwò sẹ́mi ọmọ kábíyèsí. Ni mo sì wá wò pé ó yẹ ní. Bí
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ọ̀tún, ta ni ń sọ̀rọ̀? Lọ lọ́lẹ̀ wò, lọ́lẹ̀ wò, lọ́lẹ̀ wò.
Ẹ wá ní.
Kábíyèsí o. Dérí bíi pé tó kù ní àyè.
Lọ́lẹ̀ pé wá, lọ́lẹ̀ pé wá.
Kábíyèsí.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ó ní ọmọ bọ̀.
Kábíyèsí o, ẹni bí rẹ ò sí. Ẹni bí bàbá mi ń wò tí ì rí mímọ́ nínú ọlá ọba tí ìfọlá àṣàgbèjì ara ajàbí ìjíwọ̀lú bàbá tí ò ṣeé fìjà lọ. Kábíyèsí, bàbá tó ba lórí ilé, ọba lórí ilẹ̀, ó sì ba lórí oko, mímọ́ nínú ọlá aládé ńlá ọba tó ju gbogbo ọba lọ gbíngbìn. Kábíyèsí.
Sí ò sí.
Bàbá olóyè, mo mọ̀ dúpẹ́. Sẹ́ni bí mo ṣe gbé ọkọ̀ dọ́dọ̀ àwọn tí òun ó tún ṣe báyìí tí wọ́n ti kọ́kọ́rọ́ wọn báyìí lọ́kọ̀ bá ṣiṣẹ́, kábíyèsí. Ta ló tó èmi ò rírú rẹ bàbá mímọ́ aládé ńlá ẹlẹ́rù nìyìn mímọ́ nínú ọlá ọba tí kiri sórí. Bàbá olóyè.
Sọ ni wípé ọkọ̀ tó gbé kúrò ní àyè.
Ó ṣiṣẹ́.
Ó ti ṣiṣẹ́.
Kódà epo nìkan múra sí.
Iyún ọ̀tọ̀ pẹ́.
Bàbá olóyè, èmi náà ti dọlọ́kọ̀, èmi ní àkọ́kọ́ tí wọ́n kọ́ gọkọ̀ ràn mí. Kábíyèsí, ibo ni wọ́n kì ọ́ síná, ibo ni kí n kì ọ́ gbà bàbá mi mímọ́ nínú ọlá alágbára gíga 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 gíga. Bí bá ní wọ́n kì ọ́ sápá ọ̀tún, orúkọ rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bí mo kì ọ́ sápá òsì, orúkọ rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ibo ni kí n gbé ọ̀ka náà, ibo ni kí n ti gbé ọ̀gá, ibo ni n ti ṣàlàyé rẹ̀ bàbá mímọ́?
Kí ló tún fẹ́ kí n ṣe fún ọ?
Kábíyèsí, ẹ kò sí nǹkan kan. Kábíyèsí, mọ̀sẹ̀ kúrò láàfin tẹ́ ẹni gbé ọkọ̀ ni mo ti gbé lọ, ó ti ṣiṣẹ́.
O ò fẹ́ nǹkan kan míì mọ́.
Ọkọ̀ ń ti ṣiṣẹ́ kábíyèsí, kúkú fìyà jẹ mí tẹ́lẹ̀. Kábíyèsí o, ọmọ ọlọ́yẹ mo yan àjíbọ̀kè ọyẹ́ òní para àgbẹ̀ tí ọmọ ajíbọ́yẹ lọ́yẹ́ pa ọyẹ́ má pa mí ìjì léje ìjì mi lọ̀fà ìjì mi tòótọ́ yẹyọ ní títí mo kúnnà ọmọ kò jẹ́ onílẹ̀ ẹ̀yọ ọmọ arírí bọ́sẹ̀ dómi. Kábíyèsí o, aládé ńlá, adé orí rẹ̀ ti ń tàràwọ̀ gbà ogbó ni mímọ́ nínú ọlá ọba tọ́ga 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 jìngbẹ́nìkì ọba tí ò ṣeé fìjà lọ.
Ọdún ọ̀dà dáná.
Lọ sínú ilé, lọ sínú ilé, ó rí àpò owó kan, lọ́ba ń gbé wá, lọ́ọ̀lì lọ́ọ̀lì bá ń gbé wá.
Ẹ mọ̀ mọ̀ mọ̀.
Kábíyèsí o, bí n bá sọ pé ọmọ rẹ̀ ṣàdúdú làgbọ́n pupa làbúrò ojú lọ́pọ́n dúdú tó fọmọ fún pupa lábẹ́sí àbẹ̀wò àjọyè mọ́lẹ́kì ọ́ nílé bàbá rẹ̀ ọmọ àrídìí ògo ológun bàbá mi ọmọ aróyìn oko bàrà fẹ́gà ọmọ òkúta mẹ́ta àlárà ọ̀kan ní márọ́rà ọ̀kan ní gbà ń ọmọnà kí mọ wádìí lù mọ́lọ́lára ló bí ńlọ́mọ lámẹ́sẹ̀ àpèwà àjọyè. Kábíyèsí, kábíyèsí o, aládé nìkan so mímọ́ nínú ọlá ọba tó dá gbogbo wa, ta ní fi ṣàkàwé rẹ, ọba tó tóbi tó ju gbogbo ọba lọ́ba lọ́ba lọ.
Bẹ́ẹ̀ ni ọ̀parọ́.
Ìwọ ni kábíyèsí, ọ̀gá títí títí ọ̀kanlẹ̀ ó tó kọ̀run mímọ́ nínú ọlá ọba tó tóbi, ayé ọ̀gbà ọ̀run ọ̀gbà, bàbá mi jókòó sọ́run, bàbá wa fàyè sí àpótí ìtìsẹ̀. Tá ló dàbí rẹ bàbá mímọ́ aládé nìkan so ọba tí ń tọ́jú gbogbo wa lọ́jọ́ gbogbo, ọba tí í so tútù, ọba tí í sọ yẹ, bọ́ba sọ yẹ tá a tún so tútù yìí ó sọ gẹ̀nẹ̀tẹ̀ mímọ́ nínú ọlá ẹlẹ́rù. Kábíyèsí.
Ẹ bá kábíyèsí ní ọmọ gbé lọ.
Kábíyèsí o, kábíyèsí o, bàbá bàbá mi ni, ọkọ bàbá mi ni, ọkọ màmá mi ni, aládé ńlá ni ọ́ tí ìfàdé rira tí ìfàdé tọrọ ajábí ìjì wọ̀lú bàbá tí ò ṣeé fìjà lọ.
Kábíyèsí o.
Mímọ́ nínú aláàrẹ bàbá mímọ́ aládé nìkan so ọba tí kiri sóore ìjìnlẹ̀ ìfẹ́ ọba tí ò ṣeé fìjà.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí rẹ, ọba tí ìfọba jẹ.
Ọba tí rọba lóyè, Aláàfin ọ̀run, aládé ńlá, bàbá tí ń ṣe ohun gbogbo lọ́jọ́ gbogbo, Èdùmàrè tí bùkún ni aládé. Ah, kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Ah. Ọba tó ṣe mí báyìí, tó dá mi báyìí lèmi ń dúpẹ́ fún. Ẹgbẹ́ ta ni nfọpẹ́ fún bí ọba ṣe bàbá bàbá mi? Ọba tó tó, ọba tó jọba lọ, mímọ́ nínú ọlá, aládé ńlá ń bàbá mi, bàbá ńlá tí ìfọba jẹ, ìjìnlẹ̀ ìfẹ́, ọba tí ò ní fìjà lò. Aládé ńlá o, ìwọ.
Èdì lélẹ̀ yìí o, èdì lélẹ̀. Wọ́n ṣe sùúrù, ṣe sùúrù. Kábíyèsí, èèwọ̀ lélẹ̀, a gbọ́dọ̀ dírú eléyìí láàfin. Èèwọ̀, èèwọ̀ lélẹ̀.
Lọ́lẹ̀ bá mi gbé adé, adé tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe, lọ́lẹ̀ bá mi gbé wá.
Ha!
Èèwọ̀ ni eléyìí àbí? Lọ́lẹ̀ bá mi gbé tuntun wá.
Ọmọ rẹ̀ sàdúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, ojúlọ́pọ̀ dúdú tọwọ́ ẹmọ fún pupa. Mímọ́ nínú ọlá rẹ bàbá mímọ́.
Babaláwo tó ṣe fún ọ yóò ṣàṣẹ lù yìí.
Bàbá mi ju bàbá bàbá àwọn ẹnìkan lọ. Aládé ńlá, ọba tó dá gbogbo wa ni, ìjìnlẹ̀ ìfẹ́ ni ọ́. Ibo ni wọ́n ti bẹ̀rẹ̀ náà? Kí ni wọ́n fi ṣàkàwé rẹ? Ojúgbọ́ ah, kábíyèsí.
Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí, ibo ni wọ́n ti bẹ̀rẹ̀ sí kí oríkì rẹ? Ibo ni kí n ti máa gbé ọ̀gá náà? Ọba tí gbé ní ga, ó mú tálíkà láti inú erùpẹ̀, ó mú jòkó pẹ̀lú àwọn ọba aládé. Mo kí ọ, mo gbé ọ̀gá.
Ó tó.
Ṣe sùúrù.
Ẹgbàmí ẹ̀rà mi kalẹ̀.
Ṣe sùúrù o, ṣe sùúrù o.
Oògùn lílé ló wà bí.
Ṣe sùúrù o.
Àrẹ̀mọ, ọmọ àlè ni ọ́.
Kábíyèsí.
Olóyè.
Kábíyèsí o.
Ó ṣàlàyé fún ni.
Àwọn mẹ́nu mọ́ láì ṣe ni.
Ṣàlàyé fún.
Ẹ̀yin àrẹ̀mọ, ọmọ àlè ni ọbẹ̀ ṣe wí. Wọn kò tọ́ sí lẹ́nu kí n pè ọ́ lọ́mọ àlè tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà kábíyèsí ti sọ pé kí n ṣàlàyé o, wọ́n ṣàlàyé bó ṣe jẹ́. Sórí èékulẹ̀ sọmọ ọba, ó èé sọmọ ọba.
Ẹgbàmí ẹ̀rà mi kalẹ̀.
Ọ̀kan lára àwọn ẹrú ló bí ọ. Ní kété tó sì bí ọ tán ńlọ́fàyé lẹ̀ ní olórí wa mú ọmọ rẹ̀. Àsìkò ìgbà náà wọ́n sì bí ọmọ ọba. Wo jẹ́ ń jẹ́ kinní kan yé ọ, ọmọkùnrin tó ń wòye ìṣẹ́rú o, ọmọ ọba gangan ni. Farabúkú balẹ̀ kọ́ gbọ́rọ̀ gidi. Ẹrú ló bí wọ, ọmọ ẹrú ni ọ. Olórí ló ní kóhùn kọ́mọ lùpọ̀ bọ́, kọ́ ọmọ bá jìyà kú. Lọ́ba ṣe fàṣẹ fààyè gbà pé kó kúkú máa tọ́jú ẹ̀. Ṣùgbọ́n gbòó dákòókò kan, asáàrí wípé ọba ń tọ́jú tiẹ̀ ju ọmọ ọba lọ. Àwọn á béèrè dí, wọ́n wá ní àwọn fi ṣe, àwọn ṣe bẹ́ẹ̀ ni kí ayé ó má bàa sọ àwọn lẹ́nu. Ṣùgbọ́n wá yà mí lẹ́nu pé ìwọ tí wọ́n ní àfiṣàwò mẹ́nu mọ́ ká má jẹ ọmọ pẹ́ ọmọ ẹrú ni ọ́, ṣé ló kúkú ń tẹ̀lé báṣubàṣu?
Mo rúgi oyin.
Ilẹ̀kùn rẹ̀ òró gbàrí àfi múá múá múá, òpònú ayírádà.
Olóyè.
Kábíyèsí o.
Olóyè, wo, látòní lọ, mo dá ọ padà sáàyè rẹ.
Ọ̀tọ̀. Aláṣẹ.
Lọ́lẹ̀ dá padà sáàrin àwọn ẹrú.
Aláṣejù pẹ́rẹ́ ní tẹ́.
Ìwọ ò mọ̀ọ́re.
Àbíkẹ́ mọ́ kábù.
Ọtẹ.
Aláìlọ́pẹ́.
Tí tó fi kún.
Aláìlọ́pẹ́ ní bọ́dé láàfin mi, lọ darapọ̀ máwọn àwọn ẹrú ẹgbẹ́ rẹ.
Àwọn ẹrú ẹgbẹ́ rẹ wọ́n ní ọlọ́ darapọ̀ mọ́, wọn ò ní ọ jáde láàrin ìlú mọ́ bọ́ ọba tiẹ̀ jáde. Ẹ̀yìn ọ̀tàn bí ọ̀tàn, aláṣejù ọ bọ́ sínú omi. Gbogbo ẹni tí ó bá létí ó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fáwọn ìjọ. Gbogbo ènìyàn tó bá létí kó farabalẹ̀ kó gbéyàwó ọ̀rọ̀. Ẹni ọba ṣe lóore tí ò dúpẹ́, irú ẹni bẹ́ẹ̀ ẹrú lásán ni, ẹrú lásán lásán, afọ́fun agbému ni. Ọlọ́run má ṣe mí láfọ́fun gbémú o, torí tá a bá ronú jinlẹ̀, ó yẹ ká mọ̀ pé dá. Kábíyèsí, mo ṣe tó tó ibà.
Olóyè.
Kábíyèsí o.
Bá ń sọ fún wọn wípé Jésù mú kọjá abẹ́fẹ́lẹ́. Jésù mú kọjá abẹ́fẹ́lẹ́ o, àbí kí lẹ̀ ń fi Jésù yìí pè?
Jésù mú kọjá abẹ́fẹ́lẹ́.
Ó mú o.
Jésù mú kọjá abẹ́fẹ́lẹ́. Jésù mú kọjá abẹ́fẹ́lẹ́ o. Àbí kílẹ̀ ń fi Jésù yìí pè? Jésù mú kọjá abẹ́fẹ́lẹ́.
Torí pé Jésù tóbi, ó tóbi lọ́lá. Jésù fẹ́ mi, ó fẹ́ mi dénú o. Ọba tó fẹ́ mi fẹ́ mi, tó fẹ́ mi lélẹ̀. Jésù fẹ́ mi,
ó fẹ́ mi dénú.
Ó fẹ́ mi.
Jésù fẹ́ mi, ó fẹ́ mi dénú. Jésù fẹ́ mi.
Olúwa wa, Olúwa wa, ọba òmìmì tó mìlú. Ọba tí ń gbaṣẹ́ wà lọ́rùn oníṣẹ́ bí.
Jésù fẹ́ mi, ó fẹ́ mi dénú.
Mìlúmìlú, ọba tó dá ẹranko, ọba tó dá èèyàn, ọba tó ń tó lórí gbogbo àwọn áńgẹ́lì. Alágbádá iná o, àrí ìró àlá, ọba alábẹ́kan àsáàsì, mìlúmìlú, ọba tó dá ẹranko, ọba tó dá èèyàn, ọba tó ń tó lórí gbogbo àwọn áńgẹ́lì.
Kábíyèsí, kábíyèsí Olódùmarè.
Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ènìyàn, ẹ máa dúpẹ́ ló tọ́ o.
Ká dúpẹ́ ni, ká dúpẹ́.
Ẹ máa dúpẹ́, ẹ máa sọpẹ́, ẹ máa ṣe sàdánkátà ọba tó dá gbogbo wa, torí òun gan-an ló lórí ayé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀rù bá dúpẹ́ àná, yóò gbà mí sí i. Ẹ̀yà máa dúpẹ́, òun ló tọ́ o. Jésù mú kọ́
Já abẹ́fẹ́lẹ́. Jésù mú kọjá abẹ́fẹ́lẹ́ o.
Àbí kílẹ̀ ń fi
Jésù yìí pé? Jésù mú.
Jẹ́ gbóhùn ẹ.
Ẹ kábíyèsí, ẹ dákun, ẹ fún un lórí ọ̀fẹ́, mo fẹ́ kọrin, inú mi ń dùn.
Ó fẹ́ kọrin.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ máa pé ọ̀rọ̀ mi tọpẹ́, ará mi, ọ̀rọ̀ mi tọpẹ́ lọ́wọ́ ọba tó gbà mí o, ọ̀rọ̀ mi padà.
Ọ̀rọ̀ mi tọpẹ́.
Ọba tó gbà mí tọ́ra mi padà.
Ọ̀rọ̀ mi
Á, lọ́wọ́ ọba tó gbà mí ó tó gbà mí kalẹ̀.
Ọ̀rọ̀ mi tọpẹ́.
Ọba tó gbà mí tọ́ra mi kalẹ̀. Ayérayé gbà mí ó rà mí kalẹ̀.
Ọ̀rọ̀ mi tọpẹ́.
Adé pé dẹ̀dẹ̀rìn lásánlásán, dẹ̀dẹ̀rìn lásánlásán, ajá ń hóyó tán ó ní òṣòlùwà. Ajá ń hóyó tán ó ní òṣòlùwà.
Dìdìrín lásán lásán.
Atẹ́gùn fẹ́ ó ní òṣòlùwà.
Dìdìrín lásán lásán.
Òrùn tó ń mú ó ní òṣòlùwà.
Dìdìrín lásán lásán.
Ọjà ń wáyàgbá ó ní ọ̀sọ́lọ́run.
Dìdìrín lásán lásán.
Dẹ̀dẹ̀rìn lásánlásán, dẹ̀dẹ̀rìn lásánlásán, tájà ń tó yọ náà ó ní òṣòlùwà.
Dìdìrín lásán lásán.
Dẹ̀dẹ̀rìn lásánlásán, dẹ̀dẹ̀rìn pátápátá, tájà ń tó yọ náà ó ní ọ̀sọ́lọ́run.
Dìdìrín lásán lásán.
Ọjà ń wóyó tán ó ní ọ̀sọ́lọ́run. Ẹ kábíyèsí, kábíyèsí, ẹ dákun, ẹ jẹ́ nǹkan kan ìsìn kí n tó máa lọ. Ẹ máa pé bàbá ló kú, ará mi, bàbá ló kú, Jésù Kristi ló kú, òkè mi lè yé.